Olódùmarè, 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 obìnrin, mo máa kí yín. Tẹ bá rí okó tí ẹnìkan send sí mi ní àná, tẹ bá rí okó tí ẹnìkan send sí mi, tó ó send okó ẹ̀, ó wá mú ara ẹ̀ láti bí ikùn ẹ̀, ó mú débi ọrùn ẹ̀ báyìí, ó wá gbé okó yẹn wá fi ń ṣeré. Nígbà tí mo rí okó yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Bí mo ṣe sọ pé mo fẹ́ okó tó, ẹ̀rù Ọlọ́run bà mí. Àánú àwọn obìnrin ṣe mí, àánú àwọn abiyamọ ṣe mí. Mo wò wípé ṣé inú òbò kan ni okó yìí máa wọ̀? Okó yẹn, tẹ bá rí bó ṣe rí, àfi bí anaconda.
Ní lójú ẹ yẹn tó ń gùn ẹ gàlàgàlà yẹn, sórí ibi tó gùn ẹ sí ẹ̀tẹ́ ni àwọn tó ní ẹ. Mò ń gbàdúrà kó tètè pè ẹ́, kó tètè tì ẹ́ lọ́wọ́ mọ́lẹ̀, kó torí ẹ mọ́lẹ̀, kó jókòó lé ẹ lórí, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó gbé fídíò yẹn wálẹ̀. Torí tó o bá gbé wálẹ̀, wàá gbà ìpọ́lọ́hún ò kì í ṣọmọ kiri, ó dúró da rèdè ń kiri ni. Àfọláhùn mọ́sí Orímọládé wa ṣeré o, àfàṣọ̀gùn wa wá ṣeré, àdẹ̀gbégbá wa wá síwájú ẹ̀. Ìwọ òṣèlú àwọn mùsùlùmù kò lò wọ́n bó ṣe lo kérúbù àti sẹ̀lẹ̀ gidi gan tó wọṣọ àdúrà wa. Bá ṣe ń ṣàríyá ló ṣe ṣe, o mú gbogbo orin wa sọ́dọ̀ orin okó àtòbò. Tó o bá tiẹ̀ wá wọ aṣọ wa, ó better. O wọ aṣọ wa, o tún wá lu ṣẹ̀kẹ̀rẹ̀ bá a ṣe ń lù lágẹ̀lú. Ta ló bí ẹ̀yin ká?
Yínká TNT ti wá bọ́ sínú agbada wàhálà báyìí o. Agbada wàhálà ńlá ló kóra ẹ̀ sí pẹ̀lú orin burúkú kan tó gbé jáde ẹ̀, tó fi orin àwọn ìjọ Kérúbù Séráfù, orin àwọn aláṣọ funfun, orin ìjọ Celestial, tó wá sọ́dọ̀rin ìbálòpọ̀, tó sọ́dọ̀rin okó àti òbò pẹ̀lú aṣọ funfun lọ́rùn, pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́. Nínú orin yìí gan la ti rí pé ó tún lu àwọn kan tán dàbí mùsùlùmí, tán dàbí ẹlẹ́sìn ìbílẹ̀, àmọ́ èyí tó pọ̀ jù ńbẹ̀ náà ni ti àwọn ìjọ aláṣọ funfun, pàápàá ìjọ kérúbù. Èèwọ̀ rèé o, kò tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n ti kìlọ̀ fún pé kó tètè fa fídíò yẹn wálẹ̀. Àṣìṣe ńlá gbà lélẹ́yìí jẹ́ fún Yínká TNT, gẹ́gẹ́ bí àǹtí Àjọkẹ́ ṣe sọ nínú fọ́nrán tí máa mú wá fún yín. Àǹtí Àjọkẹ́ ti kìlọ̀ fún o wípé tí ò bá múra, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tó sọ wípé èèyàn kan yìí ṣerú nǹkan báyìí kó wá mú un jẹ bẹ́ẹ̀. Àǹtí Àjọkẹ́ wá sọ ọ̀rọ̀ kan o wípé Ọláìyá Igwe gan tí a rò pé jágbàlagbà, yìí pé bágbàlagbà bá wà ní ọjà, orí ọmọ tuntun ò gbọ́dọ̀ wọ́, àmọ́ àgbà tiwọn yìí, wọ́n ti jẹ́ kó rí ọmọ tuntun wọ́ o. Ọ̀rọ̀ ba Ọláìyá Igwe o, ọ̀rọ̀ ba Yínká TNT, ọ̀rọ̀ ba producer tó ṣe orin burúkú náà jáde, tó ṣe fídíò náà jáde, ọ̀rọ̀ ba gbogbo àwọn tó kópa níbẹ̀, ọ̀rọ̀ ba ẹni tó káyà, tó fàáyà níbẹ̀, tó fàáyà táwọn kérúbù máa ń fà. Ẹ wo, ẹ wá gbọ́ kùngbákùngbé ọ̀rọ̀ tí àǹtí Àjọkẹ́ fi ránṣẹ́ sí Yínká TNT wípé bí ò bá tètè delete fídíò yẹn, ah, nǹkan burúkú á fẹ́ ṣẹlẹ̀ sí. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ohun tó máa ṣẹlẹ̀ sí Yínká TNT bí ò bá tètè delete fídíò tó fi sọ ìjọ kérúbù Séráfù, ìjọ sẹ̀lẹ̀, ìjọ àwọn aláṣọ funfun, tó fi sọ wọ́n lórúkọ. Ẹ já gbọ́.
Ìwọ náà wọn kan Chinese whisper, kò sí nǹkan tán lè fi ẹ́ ṣe. Ta ló bí ẹ, Yínká? Àwọn wo lọ ṣíwẹ́? Àwọn àgẹlú wọn á pa ẹ́, wọn á pa ẹ́ tó ní mímọ́ ọ̀nà wà mímọ́ ò dàgbò bí ẹ̀pà báyìí ni wọ́n á yín ẹ, wọn ò ní rí ẹ mọ́. Èwo nu kérúbù ló fẹ́ sọ pé wọn ò tó bẹ́ẹ̀? Àwọn bàbá tiwa ni wọ́n ń pè ní Chinese ẹ̀ ọ̀nà pariwo, kò sẹ́ni tó lè pa ẹ́. Àwọn eléyìí wọ́n á wò ó, wọ́n á pa ẹ́ sáyé tó máa join àwọn tó ń tọ́jú, kò ń ṣí ẹnu. Kérúbù orí Facebook yàtọ̀, kérúbù àgẹlú yàtọ̀.
Kérúbù ò ṣe fi ṣeré, àwọn aláṣọ funfun wọn ò ṣe kọlù.
Àwọn kérúbù kan wà tó jẹ́ pé wọ́n á gbàgbé ẹ, àwọn tó ní ẹ gan wọ́n á rí ẹ, wọ́n á tì ká àbámọ̀ bẹnu, wọ́n á sunkún pé, "Ah, ṣé Yínká leléyìí ló ti tán báyìí lórí ìdúró?" Tó bá gbé ẹ̀rí májẹ̀mú jáde fún ẹ, tó ṣílẹ̀kùn yàrá ẹ̀rí fún ẹ, ó kọjá orò, wàá wò fẹ̀rẹ̀, wàá múdi lọ sílẹ̀ ni. Ó jẹ́ má wàá kú síbi tó ò ti ní rí. Ó jẹ́ má jẹ́ kó jáde fún ẹ tán. Ó jẹ́ ọ̀rá gbé fídíò yẹn kó lọ máa wò nínú yàrá ẹ, torí kò ń ṣe nǹkan tó máa gbé sáyé. And let me burst your bubble. They are telling me this morning from London that if you don't bring it, they will fight you with solicitor. Wọ́n dẹ̀ máa win yẹn. O lè bá Catholic ìdánrú ẹ̀ tí o bá ṣe pọ̀ mọ́ àlè ọmọ ìran kíran ní ẹ̀yìn ká.
Kérúbù ò ṣe fi ṣeré, àwọn aláṣọ funfun wọn ò ṣe kọlù.
That video needs to come down, Oyinka. I won't stay long here. I'm just, you see, what I'm still doing since yesterday is prelim.
Àti wá àti producer ẹ̀, tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí orí yín burú, tí ẹ fẹ́ kọ́lọ́run kó dójú tì yín, tí ẹ fẹ́ kí iná Ọlọ́run kó jó yín, tẹ́ ẹ fẹ́ kí ìgbẹ̀yìn ayé yín kó di rádaràda, that video needs to come down. If not so, I will drag. Ah, hey, Igwe, I'm coming for you. Òpònú ayérádà, abunú, àgbà òṣì, àgbà rádaràda, aláìníròònú, odindi baálé ilé, wọ́n ṣèdí pẹ́ fún ẹlẹ́kẹ́ bíi búrẹ́dì Agége, ìdí ló sún sínú yẹn, ìgbẹ́ tí ń rin òhò.
Ah, kérúbù ò ṣe fi ṣeré, àwọn aláṣọ funfun wọn ò ṣe kọlù.
Ọjọ́ ẹ̀ ni mo ti mọ̀ ẹ́ páyé yóò lójútu mọ́. Á sí someone grandpa, bàbá èèyàn kan, ọkọ èèyàn kan, ẹ̀gbọ́n èèyàn kan, grandpa èèyàn kan, ẹ̀ṣẹ̀ṣẹ̀ bíi toothpick tó wọ́, ẹ bọ́ sí òwò, orí yín ò pé, ọpọlọ yín ti yòrò. Mo ṣe ọ̀pẹ́ yìí lẹ direct rádaràda, lẹ́yìn náà ń jó lẹ́yìn náà ń jó. Mr. Igwe, orí yín ti burú. Ta ni ò lè fèsì ẹ̀? Orí ẹ̀ ti dàrú.
Tó, ẹ̀yin èèyàn, kí ni ká ti pe gbogbo wà pálapàla yìí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tí Yínká TNT ṣe àti Ọláìyá Igwe náà, tí òun náà tó wà lára àwọn tí wọ́n sọ orin Ọlọ́run tó sọ di orin okó àti òbò? Ẹ drop comment yín o. Remember to like, share and follow us. Thanks for watching.